Ẹni tó wù wọ́n ni pé kí wọ́n sọ wípé Ta lọ́lọ́run sọ pé sorry lónìí o, wọ́n ní pé yes, ọwọ́ bá ọ yà sọ pé lágbàjì tí mo sọ̀rọ̀ rẹ o, mo parọ́ mọ́ ni, òkúta gidigidi àbí kí wọ́n pe gidi, ṣé gidi ni àbí fake, mo sọ̀rọ̀ rẹ o, lágbájá, mo sọ̀rọ̀ rẹ o, irọ́ mo sọ. Ẹni tí wọ́n ń fẹ́ gangan, tí n bá wòye dáadáa, tí n bá ní kí n sọ ni pé tí Ta lọ́lọ́run máa fi sọ pé òkè o, tí mo sọ yìí mo jẹ̀bi, ó dáa, ẹ forí jì mí, wọ́n wàá dé gbogbo ohun tó kù mọ́ lábẹ́ ẹ ní gbọ́ mọ́ láíláí.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
But Ta lọ́lọ́run bó níṣẹ̀ṣe bá a bá múra kí wọ́n careful dáadáa, omi lè tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ìdí àtìtúmọ̀ sí ni wípé ìjáfara léwu. Ọ̀rọ̀ mi ní moment yìí, mo máa ń pa òwe kan wípé àáyá gbọ́n, ògúngbè gbọ́n, àáyá ń tiro, ògúngbè ń bẹ̀rẹ̀. Bọ́lọ́gbọ́n méjì bá wá ń tayò, ọ̀rọ̀ wọn gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé nínú ọlọ́gbọ́n méjì tí ń tayò láti rí òpè, láti ti rí ọ̀tá. Nínú ọ̀rọ̀ èèyàn wa tí wọ́n ń bẹ́lẹ̀ yìí, ẹgbẹ́ àwọn gbé bail jáde nípa àbá Olúwo Tẹdé, ẹ̀rí bail ẹ̀ sí lọ. Nígbà tí Ta lọ́lọ́run ó jáde, ẹ̀rí bail ẹ̀ sì dé. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, tó bá tàkókò máa ṣe ojú òpó lẹ̀, because mi ní fẹ́ kọ́rọ̀ mi ó pọ̀ jù. Mo wá tún fi déédéé àkókò yìí, mo fi ń rọ gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe. Ẹ rí i pé láìpẹ́ yìí a tún gbúrò pé bóyá ní kì í ṣe pé àwọn kan tún gbé ẹjọ́ tuntun míì dìde sí arákùnrin yìí, bóyá kọ́ wọ́n gbé dìde tí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. But ọ̀pọ̀lọpọ̀ wá sọ pé ẹ̀ kò pààyàn, kò fàdíyà, kò ṣègbà, kò sáwó. Ṣé tí ń bẹ́lẹ̀ yóò ju kéèyàn pààyàn lọ sá? Ṣe wá rí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà lórí media tá a kàn ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wa gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, because mo rí pé àwọn oníṣẹ̀ṣe, ọ̀rọ̀ social media ò lè help wa. That is the reason why tí mo fi quit, tí mo fi kọ́kọ́ step aside lórí kákànmọ́ wí nǹkan. Kí la fẹ́ wí táyé ò gbọ́ rí? Kí ló wà nílẹ̀ tó tuntun nínú ọ̀rọ̀ tá a bá ń sọ látún ti sì sọ? Ṣùgbọ́n nǹkan máa yẹ pé tá a máa pè yàn ní sọ̀rọ̀sọ̀rọ̀, ó gbọ́dọ̀ wá lónìí kó sọ A, kó dọ̀la kó wá sọ B, kó wá bẹ̀bẹ̀. A gbọ́dọ̀ careful. Ló jẹ́ kí n máa béèrè wípé ṣé bail tán fún Ta lọ́lọ́run yìí, ṣé bail ni? Lọ́ọ̀yà gẹ́gẹ́ sọ wípé bail la máa pè é. Ó wá ní pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, which is in tí ò sure. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti ń kárí rẹ̀ kiri, majority of people, because aláti bail la gbọ́, wọ́n gbọ́ in tó wà nídìí ẹ̀, wọ́n gbọ́ in tó wà nídìí ẹ̀, tó kù nídìí ẹ̀, tí wọ́n fi sọ pé bail yẹn tó fi máa fulfill bail yẹn, tó fi máa fulfill ẹ̀ ọjọ́ ti fún wọn pé à in ta wíre, because in tí ilé ẹjọ́ béèrè yẹn, tẹ́ ẹ̀ bá provide ẹ̀, ṣó gba bail? Wẹ́ ohun gbogbo nígbà tàkókò wà fún nínú ayé. Lára tó kàn kú ń bẹ̀ ni pé wọ́n lé ẹnìkan kì í dágbọ́n. Màá fẹsẹ̀ kan touch ọ̀dọ̀ àwọn mùsùlùmí, pàápàá nílùú Ìlọrin, pàápàá nílùú Ìlọrin, because kì í ṣe tí wọ́n bá sọ pé mùsùlùmí ò da, àfa ò da, gbogbo wọn kọ́ wọn ṣe aláìda. Màá kàn fẹsẹ̀ kan touch ọ̀dọ̀ wọn because àwọn kan ń béèrè pé n tó jẹ́ kí bail yìí, condition bail yìí ó tó báyìí, still sójà lè ní, sópààyàn ni, só rape ni, só kidnap ni. Ẹ bet agbára tó fi mú un tí ń bẹ ńlẹ̀ yìí, ó ju kéèyàn rape, kéèyàn kidnap lọ, kéèyàn pààyàn lọ. Ibi tá a wá fojú n tí Ta lọ́lọ́run bá fi sọ pé kó ṣe sorry, kó bẹ̀bẹ̀, ìdààmú àwọn oníṣẹ̀ṣe máa pọ̀ díẹ̀ o. Ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa o. Ìdààmú tá a máa dààmú máa pọ̀ díẹ̀ o níbi tọ́rọ̀ yìí ń lọ o. Ìdààmú tá a máa, ẹ má jẹ́ sọ pé tọ́ta máa dààmú nù, ó máa pọ̀ díẹ̀ o. Ìdí àtìtúmọ̀ sí ni wípé n tí wọ́n ń fẹ́ gangan ni pé n tó bá mú Ta lọ́lọ́run sọ pé sorry, n tí ó tẹ̀lé sorry ni pé lọ ṣe ìwé, tọwọ́ bọ ìwé pé n tó sọ yìí, wàá ṣe fídíò pé gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ń pa wọn yìí, irọ́ ló pa mọ́ wọn. Ṣé irọ́ ló pa? Gbogbo àwọn tó sọ̀rọ̀ ń pa wọn yìí mọ́ wọn ni dẹ̀ tọwọ́ bọ̀ wípé o ò ní í ṣerú ẹ̀ mọ́.
Tọwọ́ bọ ìwé wípé o mi ìfẹ́ kọ́rọ̀ mi ó pẹ́ jù tí màá fi ṣe ojú òpó lẹ́fẹ̀ẹ́ yẹn wa pé o ò ní ṣerú ẹ̀ mọ́. So ìyẹn máa jẹ́ abẹ́rẹ́ tá a fi kólókóló tá a so máa já lọ́rùn, tájà ò gbọ́dọ̀ jẹ́, tí o sì gbọ́dọ̀ rí sọnù. Ibi tí sorry yẹn lọ nìyẹn, because majority of people, mo fẹ́ sọ, mo máa treat ẹ̀ nísìn. Àwọn kan ń gbé pé ìgbà tí wọ́n fi Ọ̀ṣun lẹ̀, ó ṣe sorry. Olúwo Tẹ́dẹ́, ó ṣe sorry. Why títa lọ́lọ́run sọ pé òun ò sorry? Iṣẹ́ kálukú wọn nínú ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bóyá ni kì í ṣe pé èmi gangan pé ìyá Ọ̀ṣun sọ̀rọ̀ for the first time tí màá rí wọn ní fídíò tó sọ nípa ẹni tẹ́sán pa ẹ̀. Olúwo Tẹ́dẹ́, fídíò àkọ́kọ́ tí màá rí nínú tó ṣe, ó ti lè máa grant fídíò, ó ti lè máa grant interview, èmi ò mọ̀ o. Àkọ́kọ́ ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n eléyìí tó yàtọ̀, mo kì í jìjẹ̀bi, mi kì í side, mi kì í gan lẹ́yìn kankan. Ṣùgbọ́n tá a bá ti wọ́n ní tá a bá ti kórìíra ẹlẹ́jọ́ ẹni, ẹ̀bi là á jẹ́. Téèyàn bá dẹ̀ jẹ́ ọlọ́gbọ́n tó yẹ ò dàrú, téèyàn bá pẹ́ àlọ́gbọ́n ní lágbájá, ó mọ̀ wípé Ifá ní ọlọ́gbọ́n kan ò takókò mímí tí aṣọ ìran mọ̀nàmọ́ná kò mọyé rúpẹ́ ilẹ̀ ẹ̀rìnàká kan ò débi ilẹ̀ gbé pẹ̀kun. Mo gbọ́n ogbọ́n la fi ṣe lé ayé. Ìtí wọn bẹ́lẹ̀ yìí, ó ti jẹyọ nítorí pé bail jẹyọ. Wọn sọ pé adájọ́ ló sọ náà, àwọn tí adájọ́ tó adájọ́ adájọ́ rí. Ǹjẹ́ èèyàn kan ní bẹ lẹ́yìn orò tóró fi ń ké bí tó bá ní wọ́n fi, ah, oh my God, ìtumọ̀ èèyàn ní bẹ lẹ́yìn ọba tó ń pe ọba lálẹ́ ìbá. Kì í ṣe pé ntadájọ́ bá wí pé ntagbẹjọ́rò sọ, ẹgbẹjọ́rò nìkíní, agbẹjọ́rò ẹnìkejì, ẹ méjì àmọ́ tọ́bọ̀. Àwọn oníṣẹ̀ṣe, problem ta nípọ̀, àládájọ́, àlágbẹjọ́rò, àlẹ́ ọ̀gá ọlọ́pàá, problem lack aláàkí àwọn nǹkan wọ̀nyí nínú ìrìn àjò. Ẹ understand? Ṣùgbọ́n tí ń bẹ́lẹ̀ ẹ̀ ń rí yìí, tí ọ̀pọ̀lọpọ̀ wá ń rí tẹ́ tó ń fojú hàn yìí, ṣé bail ni? Ok, tó bá jẹ́ bail ni, kí ló kù lẹ́yìn bail? Àbẹ́mọ̀ pé tó bá gba bail èèyàn tán, kì í ṣe pé ẹjọ́ ti tán. Nínú ìwòye mi sì rèé, Ta lọ́lọ́run nìkan ló kù tí ẹjọ́ yẹn tó dá dúró lórí, tí ó mọ̀ continue case yẹn lọ. Ibo ló máa yọrí sí in your own view? Because òpònú èèyàn ni mo sọ pé mò ń ro àárọ̀. Tó bá jí làárọ̀, o gbọ́dọ̀ ro àárọ̀ nìkan, wàá ro ọ̀sán, wàá ro alẹ́. Ibo ló máa yọrí sí? Ṣó máa jàre àbó máa jẹ̀bi? Ṣó máa jàre àbó máa jẹ̀bi? Tó bá máa jẹ̀bi, kílẹ̀ bí ẹ̀? Tó bá máa jàre, kí ló fún yín l'assurance? Ẹ máa dé o, ẹ̀yin tẹ́ bá máa comment àbí tẹ́ bá máa pè. Tó bá máa jàre, kí ni assurance ẹ̀? Tó bá máa jẹ̀bi, ẹ̀bi kí ni? Láì ní fi dúdú pé funfun, whether you are Muslim or Christian, because ẹ wọ́n kàn máa ń pa òwe ẹ báwo ṣe máa ń pa wọ́n ní tẹ́lẹ̀ bí wọ́n bí ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Òwe Yorùbá ni. Ṣùgbọ́n wọ́n mẹ́ta dé yìí, àwọn tọ́rọ̀ dàpọ̀, wọ́n grant bail wọn. Yes, tí wọ́n bá grant bail Ta lọ́lọ́run pẹ̀lú owó, kódà kí wọ́n sọ pé 5 million, ó máa rí. Ìyẹn ni wípé ẹ ń bá wá gbọ́n bí ẹni, a kì í tàn án. Ọ̀rọ̀ tá dẹ̀ máa sọ àbí ìwòye wa, because majority of video gbogbo wa, ẹ rí i pé táwọn bá ṣe tiwọn, ẹlòmíì tó bá ní interest lè wò ó. Tá a bá ṣe tiwa, majority of people wọ́n ní interest, wọ́n máa wò ó láti mọ kí ni plan yín àti pé kí ni what next tó kù. Ṣé wàá lórí ọ̀rọ̀ brother wa yìí, kí ni ìwòye yín? Kí ló kù? Kò sí tọ́lọ́run ò lè ṣe nínú ìgbàgbọ́ ọmọ Yorùbá ló wà. Kódà tọ́lọ́run ò ní ṣe lógún ọdún, Yorùbá sì máa ń believe pọ́lọ́run ṣe lè ṣe. Wọ́n á wá máa ṣiṣẹ́ tó ó yẹ yín. Yorùbá máa ṣiṣẹ́ tó pé Ọlọ́run ò lè ṣe náà, Ọlọ́run lè ṣe báyìí, Ọlọ́run lè ṣe báyìí. Even kọ́lọ́run mọ̀ ṣe fún ogún ọdún, Yorùbá sì máa believe wípé ẹ get. Ṣé wàá lórí ọ̀rọ̀ tá a wá wà ń bẹ̀ yìí, ṣé bail ní títa lọ́lọ́run gbà yìí? Ògúnjìmí Ọlálékan, mú kí yín, mo kẹ́yìn tó kù ń bẹ̀ náà. Israel ìmọ́lẹ̀ ògo. Sọ̀rọ̀ mi yé yín, mo kí yín. Ṣùgbọ́n nǹkan wo next lórí ọ̀rọ̀ yìí? Lẹ́yìn àkókò tí mo dákẹ́, tí mo sọ nǹkan kan, mo rí àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ó lè mọ̀ tí àwọn oníṣẹ̀ṣe lọ́rùn.
Níbi tí ó jẹ́ wípé kùdìẹ̀kudiẹ kùdìẹ̀ wá kùdìẹ̀ sí. Ṣẹ́rẹ́yìn tẹ́ bá nífẹ̀ẹ́ wa, ìfẹ́ wa lẹ́ní tẹ́ fi ń wò pé a wà òkè, ìfẹ́ wa lẹ́ní tẹ́ fi ń wò wípé ẹ sá mọ̀ ń so wọn lẹ́ni tí a bá nífẹ̀ẹ́ kì í kú síbi kankan, ṣùgbọ́n kò sẹ́ni tó dáa tán. Even ìṣẹ̀ṣẹ̀ tá à ń sọ yìí, ààrẹ tí ò gbádùn náà wa yẹ Ọlọ́run kàn máa fa àkókò gùn. Ẹjọ́ ń bẹ lẹ́yìn ẹjọ́ o. Ẹ mọ́ ti jẹ́ ká jubilate. Yes, ẹ mọ́ ti jẹ́ ká jubilate. Ẹ jẹ́ ká wá ọ̀nà níláàrọ̀ ọ̀nà tá a fi lè kọ́kọ́ gba bail ẹni yìí, because nínú bá mi pín ètò yẹn jọ nínú tó lè fún wa láǹfààní àtòrí ọ̀fẹ́ tó lè fún wa ní ọ̀rọ̀ díẹ̀ àbí ìgbésẹ̀ láti ṣe náà ni wípé kàn gba bail ẹ̀, kàn gba bail ẹ̀. Tí wọ́n bá gba bail ẹ̀, nínú 100 yóò já sí 80, 80 tó kù àmọ́ sáré ẹ̀. Ṣùgbọ́n nínú ọpọlọ wíwá yìí, ṣé bail lélẹ́yìí ṣá? Ẹ jájọ bira wa léèrè. Ọdẹ Mákindé awo tóyè mú kí yín sà bọ́rọ̀ àbọ̀yè, ṣé bail ni? Because bail yẹn jẹ́ pé ẹni tó ń gbé lọrin tó ní properties, ẹ tún wá gbọ́ o, tó jẹ́ èèyàn lọ́ndà ọba, ẹ understand nsìn. Ìyẹn ni condition tó gbé sí. Ọ̀pọ̀lọpọ̀ kan fi ti gbọ́ pé Ta lọ́lọ́run has granted bail, wọ́n dẹ̀ ń yọ̀. Ẹ béèrè condition yẹn. Bẹ́ẹ̀ mi tẹ́ like and love tó bá kí bail yẹn. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé mo sọ kíní kan, mo ní gbogbo ohun tá à ń sọ wọ̀nyí àtàjò tẹ́ ń ta gbogbo plans, a lè sọ pé ẹn kíní kan ní tẹ̀yàn bá wí lèèyàn wí, ṣùgbọ́n wọ́n ní plan tiwọn lórí ẹ̀. Nínú tó sì lé ń bẹ̀ ni wípé tí mo bá ṣe ọ̀sìn, bóyá mo sọ fún ọ pé àwọn olè ńlágbájá Taiwo David, àmọ́ tá ń ṣe ń bẹ̀. Taiwo David, mo kì í sà, ó lè jẹ́ flagging, ó lè jẹ́ network, but flag, ẹ bá mi tẹ like and love ká lè fa avoid the flagging. So tí mo bá ṣe ọ̀sìn pé Taiwo David o, èèyàn báyìí ni o, kíní kan ni o, tí mo padà wádìí tí mo rí wípé Taiwo David tí mo sọ nípa ẹ̀ irọ́ ni o, mo lè ṣe sorry pé, "Okay brother, I'm sorry." Kò sí tó burú bẹ́ẹ̀. Ìyẹn máa fún mi tó máa pẹ́ à sorry o, sorry yẹn ò ní dórí ahọ́n. Wọ́n lè ní kí n ṣèwé, kí n kọ́ undertake pé à ní tí mo sọ nípa Taiwo David ní on the 24 oṣù kẹjọ oṣù kìíní kan 2020 something, ok o, èmi lágbájá lágbájá báyìí, mo ṣèwé, mo lè tọ́ bọ̀. Anything tó bá ti lè mú mi dárúkọ yín padà àbí nígbèsí ayé pé mo tún fi lè mention yín, màá careful fún, màá ṣọ́ra fún plan yẹn. Kéèyàn tó lukun ẹ̀, kéèyàn tó wọ̀ ọ́, kó ṣọ́ra. Èmi dẹ̀ ètì kìíní kan yẹn, mo sọ̀rọ̀ kan nípa Taiwo David lónìí sí, àmì mo sọ̀rọ̀ kan nípa pé fún mi láyọ̀, mo aṣọ kan báyìí, ó wá díjẹ́ kejì, mo tó wá díjà pé tí mo sọ lánàá o, ẹ̀yin colleague wa, ẹ̀yin followers wa, ẹ má bínú o, irọ́ ni o. Kò kí ń jẹ́ ká ní trust nínú èèyàn. Ó máa ń rí dínkù èèyàn ni bó ti ò kí káàrí èèyàn tó nínú ayé. Máa ń bẹ̀rù yẹn ni mo fi máa ń ṣèbà sọ̀rọ̀sọ̀rọ̀. Màá wá ṣèbà sọ̀rọ̀ sọ̀rọ̀ kí n tó kí ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, torí pé sọ̀rọ̀ sọ̀rọ̀ òun lọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀. Ìyẹn kó máa jẹ́ tẹ̀yìn onímọ̀. Ta lọ́lọ́run tí wọ́n bá fà yìí, tí wọ́n ló jẹ̀bi ẹ̀ yìí, kí lẹ rí sí i? Ẹlẹ́ẹ̀kejì, bail tán fún un, àti wípé ọ̀pọ̀lọpọ̀ láwọn máa gbẹ́jọ́ dìde. Ẹ èmi náà gbẹ́jọ́ tèmi dìde, ibi tó ti sọ báyìí, tó sọ báyìí, tó sọ báyìí, láì ní fi dúdú pé funfun. Tí ẹ sọ òtítọ́ ọ̀rọ̀, ẹ má wò pé bóyá ẹ oníṣẹ̀ṣe ẹni tó tí ó wù wá gbọ́ ní ká sọ. Gbogbo èèyàn tó bá jẹ́ pé tó bá ti wù ú gbọ́ láyé ní gbọ́, tí ó fi wọ gbó kò ní mọ̀. Ẹ má expect pé tó wù wá. Ẹ bá mi tẹ like and love, ẹ dẹ̀ bá mi pín ètò yẹn jọ̀ọ́. Kì í ṣe pé tó wù wá gbọ́, which is inter need ni the truth, òtítọ́ ọ̀rọ̀. Ẹ mọ̀ ẹ̀pẹ́ yìí náà bímọ, kálukú wa á jèrè sí ọwọ́ wa. Ṣùgbọ́n ta lọ́lọ́run lára tí mo rí wípé ó fi jẹ́ ẹni tí a lè pè ní strong man ni pé láti ọjọ́ tó ti mú sátìmọ́, òun ló mọ tó ń pass through, òun ló mọ tó rí, òun ló mọ tójú ẹ̀ rí, òun ló mọ tó tó, òun ló mọ tó kún, bóyá ó kún àbó fà ṣàpọ̀n ló mọ̀. Gbogbo ọ̀rọ̀ tó kù táwọn èèyàn ń sọ pátápátá, wọ́n ń sọ on his behalf ni pé bóyá torí ẹ̀. Ẹlòmíì ò ní rí, yóò sọ tó wù ú, ẹlòmíì rí, yóò fi tiẹ̀ kún. Ẹ get? Ṣùgbọ́n nínú tí mẹ́lẹ̀ yìí, ilé ilé láti kẹ́sọ̀ọ́ ròde. Sọ̀rọ̀ mi yé yín?
Ṣùgbọ́n àwa láti béèrè pé ojú wo lẹ́yìn fi wò ó, because majority wọ́n sọ pé kò lè ṣe sorry, kò lè ṣe sorry. Ṣé sorry nìkan ni? Ṣé ẹ mọ̀ yìí pé bí bail ṣe wáyé yìí, nǹkan kan kún bail lábẹ́ tó difficult ìlà ń bẹ́ pariwo yìí náà? Nǹkan kan máa tẹ̀lé sorry. Ẹ get, nǹkan kan máa tẹ̀lé sorry yìí. Onílàákàyè ni ó dẹ̀ yé ẹlòmíì lè pé kí ló ń bẹ lábẹ́ sorry. Tàbátà fàánú rárá, ṣé ó ní ká má gàjà rárá lọ ni? Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ bẹ́ẹ̀, even Muslim. Èmi ò dẹ̀rẹ́ kì í ṣe pé a kò sọ pé àtẹntórí ẹ̀ pé àtẹntórí ẹ̀ ò pé, gbogbo alájọ́ ń gbélé ayé, àtẹn tó gbọ́n, àtẹn tí ò gbọ́n, gbogbo alájọ́ wà lókè èèpẹ̀. Mo wá ní ẹni tó burú mọ̀, ẹni tí ò wí fún ni wá, ẹni ó gbọ́n mẹni ó gbọ́n, ẹni ó gò mọ́ra wọn, ṣùgbọ́n tí wọ́n fẹ́ tó gọ̀ yóò dìjà. Fẹ́ lukùn ayé tá a fẹ́ gbọ́n sárasára gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ tá a bá ń sọ ní mídíà, gbogbo ayé ní ń gbọ́, àtọ́nílàákàì àtẹ̀ntí ò ní. Ọ̀rọ̀ táwa sọ tí wọ́n bi wá léèrè tá a máa wọlé, ó yẹ ká careful nínú bail tán wá fún yìí. Ọ̀rọ̀ ta lọ́lọ́run wọ́n ní ẹ kò lè tó bá ṣe lọ́yà, wọ́n máa grant ẹ̀ ní bail, ó máa lọ náà, ó máa ṣe gbá. Ǹjẹ́ sódẹ̀ rí bẹ́ẹ̀? Majority of UK tẹ́ ń sọ̀rọ̀ torí pé ẹ wà nílùú tẹ́ wà yẹn, tẹ́ ẹ ti rí òfin Nàìjíríà, sófin wà ń bẹ̀ tó fi máa wà Nàìjíríà. Ah, oh my God, ó ṣàn dá padà sẹ́yìn. Ṣé wọ́n ń lò ó pé à òfin wà ń bẹ̀ o, wọ́n lófin o, wọ́n ṣe gbá o? Ṣé òfin Nàìjíríà tán bá ń lò ó, ṣé kìí ṣe pé olòṣì nìkan ló mú tí ò mú lówó? Ṣé kìí ṣe pé tálíkà nìkan lòfin Nàìjíríà jọba lé lórí tí ò mú àwọn ọlọ́rọ̀? Because tí wọ́n ti bẹ̀rẹ̀ case yìí, ẹni tá a bá nà lára ń ta, wọ́n bú ìyá mi, wọ́n bọ̀ bá mi, ó lẹ́tọ̀ọ́ àtìjà, ó lẹ́tọ̀ọ́ àti fárígá. Ṣùgbọ́n àwọn ibìkan bẹ tá a gbọdọ̀ tọwọ́ bọ̀ láti jẹ́ yípa sọ fún wa pé àá wá ìbú àlọ́ ń ta hun àbọ̀ ń ta náà. Bail tán fún Ta lọ́lọ́run yìí pẹ̀lú condition ló bá dé. Condition tó wá bá dé yìí, kí lẹ rí sí? Kí ni ìwòye yín? Ìyẹn ló jẹ́ kí n fi nọ́mbà tí a máa lò sórí ẹ̀ tí ṣe 09155644665. Ọba tó ní wá yóò dúró tì wá. Ìyẹn Glo line. Ìdí àti túmọ̀ dẹ̀ ni pé kí ló kàn lẹ́yìn ẹjọ́ yìí? Kí ló kàn lẹ́yìn ẹ̀? A ti mọ̀ pé dájú sáká ẹ̀ Ọ̀ṣun ìjẹ́jọ́ mọ́. Ìlú Nàìjíríà bá wa sọ pé òfin wà, ṣé wọ́n ń tẹ̀lé? Ọjọ́ tí Ta lọ́lọ́run ti wà ní àhámọ́, àwọn kan ń pariwo, ṣé ò sí gómìnà bẹ́ẹ̀ ni? Ṣé ò sí kinní kan bẹ́ẹ̀ ni? Ṣé ò sọ́ba bẹ́ẹ̀ ni? Ṣé ò sí nǹkan kan bẹ́ẹ̀ ni? Ṣé gbogbo àwọn ọba tán bẹ nínú àhámọ́, àwọn ọba wa ilẹ̀ Yorùbá ẹ̀ kàn kó wọn kàn kó wọn sí inú pé kí wọ́n wà ní prison ni? Because béèyàn bá wà nípò kan tó dẹ̀ mọ́ right ẹ, tó dẹ̀ lè sọ, inú oko ẹrú ló wà. Ó dẹ̀ níwọ̀nba ibi tẹ́nu ọmọ gba ìyá pàdé mọ́. Kò jẹ́ kí mi ní interest nínú gbogbo matter yẹn. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kò jẹ́ kí n ní interest nínú gbogbo matter yẹn ẹ. Ṣùgbọ́n nínú nǹkan tí ń bẹ́lẹ̀ yìí, gbogbo wa la mọ right. Sọ̀rọ̀ mi yé yín? So ṣùgbọ́n nínú òdodo ọ̀rọ̀, ẹ̀yin tẹ́ lọ́gbọ́n, tẹ́ nílàákàyè, wọ́n ní kí Ta lọ́lọ́run ṣe sorry. Tóyìn Lọ́lá Àtàlàbí, wọ́n ní sùúrù Yorùbá has turned to slave. Okay, ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ wa ń pariwo. Ǹjẹ́ ẹ mọ̀ pé lára tó tún kó bá oníṣẹ̀ṣe, ṣé kí n sọ fún yín, ló fi jẹ́ pé bọ́wọ́ ọmọ òtí kú dà, tó bá béèrè ikú tó pa àbẹ́, ó máa ní problem. Gbogbo àwọn mùsùlùmí pátá tí wọ́n pe Ta lọ́lọ́run lẹ́jọ́, lọ́ọ̀yà tán ń lò mùsùlùmí ni. Adájọ́ tó ń ṣìtì fún ìdájọ́ Ta lọ́lọ́run ṣe mùsùlùmí. Ẹrù sọpọ̀, ẹrù ẹgbẹ́yẹ̀wò, lọ́ọ̀yà, gbogbo lọ́ọ̀yà tán ń lò pátápátá látòkè délẹ̀, mùsùlùmí ni. Mùsùlùmí ni. Ọ̀rọ̀ tí ilẹ̀ ń bẹ́lẹ̀ yìí, gbogbo wa pátá lọ̀rọ̀ kan, gbogbo wa lọ̀rọ̀ kan. Èyí tí wọ́n ń fẹ́ gangan, tí n bá wòye dáadáa, tí n bá ní kí n sọ ni pé tí Ta lọ́lọ́run máa fi lè sọ pé òkè ohun tí mo sọ yìí, mo jẹ̀bi, ó dáa, ẹ forí jì mí, wọ́n wàá de gbogbo ohun tó kù mọ́ lábẹ́ ẹ ní gbọ́ ọmọ láíláí. Tẹ́ ẹ bá gbọ́, yóò yà kọjú sóníṣẹ̀ṣe ni. Ìdí àtúmọ̀ ni wípé gbogbo wa la mọ̀ wípé Lágbájá yìí, àṣeyàlẹ̀ tí Ta lọ́lọ́run bá ṣe fídíò, yóò ṣe fídíò pẹ̀lú fídíò pẹ̀lú ẹ̀rí tó bá rí, àbí lágbájá sọ báyìí, ó wá lè fi tiẹ̀ kún o, ó sọ tiẹ̀ ń bẹ́ẹ̀ o, ẹ understand? Ṣùgbọ́n kò ní dá ṣe láì ṣe kó sọ pé ẹ̀gbọ́n tí lágbájá ìwí kó tó dà, kó tó sọ pé gbẹ́pọ̀n rẹ bọ́ bí yóò ní tí ò kọ́ síwájú tọrọ mi yé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ sọ pé ẹ oníṣẹ̀ṣe ṣé wọ́n ti ń bú wa tipẹ́, wọ́n ti ń ṣe gbá, wọ́n ti ń bú wa tipẹ́, wọ́n ti ń ṣe gbá, wọ́n ti ń ṣàwo, wọ́n ń ṣe kókó bábà sàsùn. Ṣe bí ńgbà tí ẹ ń bá fẹjọ́ sùn láyé mọ̀, pàápàá ìjọba kò yẹ yín. Ẹ̀yìn tó wù wọ́n ni pé kí wọ́n sọ wípé Ta lọ́lọ́run sọ pé sorry lónìí o, wọ́n ní pé yes, ọwọ́ bá ọ yà sọ pé lágbàjì tí mo sọ̀rọ̀ rẹ o, mo parọ́ mọ́ ni, òkúta gidigidi àbí kí wọ́n pe gidi, ṣé gidi ni àbí fake, mo sọ̀rọ̀ rẹ o, lágbájá mo sọ̀rọ̀ rẹ o, irọ́ mo sọ. Wọ́n á sọ, tí wọ́n bá sọ yẹn, á ṣe ìwé pé n tí mo sọ nípa àwọn ará bí o, irọ́ ni. Báwo ni ó ṣe padà wá dé ìtàkùn sọ pé à wọ́n force mi ni, wọ́n ṣe gbá ni, yóò wá ṣe fídíò ìyẹn gẹ́gẹ́ lẹ̀wọ̀n. So ọ̀rọ̀ yẹn gba ọgbọ́n, ọ̀rọ̀ yẹn gba ọgbọ́n. So but ibi tá a bá dé nsìn, ọ̀rọ̀ bail tán fún la fẹ́ treat. Ojú wo lẹ fi wo bail tí wọ́n fún? 09139 09155644665. Ojú wo lẹ fi wo bail tí wọ́n fún? Ẹ bá mi tẹ like and love. Ojú wo lẹ fi wo bail tí wọ́n fún? Kí ni ìwòye yín lórí bail Ta lọ́lọ́run? Because lórí àlàyé tó tún kún bẹ̀, nígbà táwọn lọ́ọ̀yà yẹn ń sọ̀rọ̀, gbogbo wọn ń sọ gẹ́gẹ́ bí ìhónú wọn, wọ́n fẹ́ ìhónú hàn bó ṣe rí, bó ṣe rí Ìlọrin ní kinní kan ní ẹ bó ṣe treat wọn tó, wọ́n ní wọ́n lé àwọn, wọ́n ṣe gbá tó. Ṣùgbọ́n oníkálukú wa, ẹ bí mo nífẹ̀ẹ́ mùsùlùmí wo, ó lè jẹ́ mùsùlùmí kó máa gbọ́ mi, tí mùsùlùmí lè ṣe tí ò dáa, mùsùlùmí lè ṣe tí ò dáa, tọ́rọ̀ bá débẹ̀, lágbájá tó ṣe yóò dáa. Oníṣẹ̀ṣe lè ṣe tí ò dáa, tọ́rọ̀ bá débẹ̀, tó ṣe yóò dáa. Àwọn èèmúyàn lẹ́nu lẹ̀ pààyàn sí mọ́tò dípò nífẹ̀ẹ́ mi tí n bá rọ̀ ẹ̀ ṣe yìí o, kò dáa. Tí ò bá dáa wẹ́ n tẹ́ ṣe yìí ò. Ah, wọ́n ti flag wa tán po, wọ́n ti parí po. Wọ́n ti flag wa. Oh my God. Tọ́lọ́ ní ó ṣe, tọ́lọ́ ní ó ṣe. Torí wípé ọ̀rọ̀ tá à ń sọ bọ̀, ẹ̀kẹ́ ààbú ẹnì kankan. Mi ò jẹ́ nìkan tó jẹ́ wípé mùsùlùmí ò dáa kinní kan. No, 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 kò sí tó kàn mí pẹ̀lú gbogbo. Ẹ má darí ìrìn yẹn lóhùn tí you are the next, inshallah. Ẹ má dá yẹn lóhùn, ẹ má dá lóhùn. Ẹ̀yin tẹ́ bá pé, ẹ pé direct line, kò yẹ yín, ẹ pè ní direct call, ẹ pè direct call. You are the next, inshallah. Ẹ dé kó ponú, èyí ń ponú ponú èèyàn ni. Ẹ lè pè ní, ẹ pè direct call. Ẹ bá mi tẹ like and love. Ẹ pè ní direct. Tó yẹ yín, èyí ó wà wítọ́lọ́ ní ó ṣe ohun tá à ń béèrè ò tí ì di you are the next ọwọ́ rẹ̀ bá. Ṣùgbọ́n èèyàn ò ní ronú ju bí làákàyè rẹ̀ bá ṣe mọ́ lọ. Èèyàn lè dàgbà kó ọpọlọ rẹ̀ kúrú, èèyàn sì lè mọ̀ tí ìdàgbà nú ọjọ́ orí káyé òye ayé ó mọ̀ yìí. So ẹjẹ́ àgbàgbé èèyàn nínú tá a wà ń sọ gangan ni pé bail tán fún Ta lọ́lọ́run, ojú ò lè fi wò ó lẹ́tí gbọ́ yìí.
Gbogbo wa ti rí ojú wo lẹ fi wò ó, kí ni ìwòye yín lórí ẹ̀? Àti pé wọ́n ń pariwo kí Ta lọ́lọ́run bẹ̀bẹ̀, ṣé kó bẹ̀bẹ̀ àbí kó má bẹ̀bẹ̀? Méjèèjì tá gbé wá nìyẹn, ẹ bá wa dá sí i, ó tán. Dídìrín ní ọ̀pọ̀lọpọ̀ tó bá anybody lè comment tó bá wù, anybody lè comment tó bá wù. You are the kinní kan, you are the kinní kan. So èyí ò jẹ́ tuntun. Bí ọpọlọ oníkálukú bá ṣe mọ ní ó ṣe fi sọ̀rọ̀. So bọ́pọlọ ẹni tó ń sọ̀rọ̀ yẹn ṣe mọ nìyẹn, ẹ gbọ́pọlọ ẹ̀ bẹ́ẹ̀. So ẹ lè pè ní WhatsApp báyìí. Lọ bọ́pọlọ ẹni yẹn ṣe mọ́ tiẹ̀ nìyẹn, because torí ẹ̀ a nítorí irú wọn ká wá pa ní tó yẹ ká ṣe tì bí làákà ẹni yẹn ṣe mọ́ ni. Bí làákà ẹni yẹn ṣe mọ́ ni. So WhatsApp call, ẹ lè pe WhatsApp call báyìí, 09155644661. So ẹ já fi eléyìí sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ náà ni ti bail tí wọ́n fún èèyàn wa. Bail tí wọ́n fún èyí, condition ló bá dé. Condition náà lẹ́sìn ti gbọ́ yẹn, condition ńláńlá.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.